Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, Ọlọ́run là wà níbẹ̀ tẹ́bí tara wa.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Yaisa mo tún ti di ọmọ arómáṣọdún, Gọ́vnà Isman tìlú Kaduna. Ìjọba ti wí fún wa kó nílé ó gbélé, ká má bá wọn karùn coronavirus. Ìgbọràn tẹ̀rí ó sàn jẹbọ rúrú lọ. Ẹ̀yin jọ̀mọ́ mi ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Àmọ̀túnbíláyì ní kẹtẹ́ tí ẹ gbọ́, àrùn coronavirus ìbínú Ọlọ́run ni. Láìla ìlà àǹtà ṣubú ànáka ìnákúnà mìnà sọ́lì mìnà. Gbogbo ọmọ Nàìjíríà ẹ má fi ṣeré, ká tẹra mọ́ àdúrà kọ́lọ́hún gbọ́, ká sì tẹ̀lé gbogbo ọ̀nà tíjọba ń wí.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Alẹ́ àmàwí Bashiru mọ̀rí àbábíkà, àrùn coronavirus kò kì í ṣeré rárá, gbogbo àgbáyé ló wà nínú wàhálà. Yá sálàmù sẹ́límù náà, kò bàjẹ́ sẹ́lú pọ̀ foríjì wa Ọlọ́run.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Asùnkẹ́ mọ́ríyá mọ́rẹ́ ọmọlára, ìkìlọ̀ táwọn dókítà ṣe fún wa wípé ká fọwọ́ lóòrèkóòrè pẹ̀lú ọṣẹ fọ́mọ́, sanitizer tún gbẹ̀yìn tábà fọwọ́ tán, kọlọ́ má jẹ́ ká nípìn nínú àrùn yóò.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Ọ̀kìnúrúdìní díjẹ́nẹ́rà rè, àrùn ilé púpọ̀ dùn wọba ọlọ́lá tó fi délùú mọ́ka, irun òṣò dédé má fọwọ́ bójú ara mi pẹ̀lú tí mú tẹnu bẹ́yẹn wúkọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó yá sálọ fún un. Àrùn ilé púpọ̀ dùn àṣàánú wa.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Ọmọlára ṣídìí mo mọ̀ tún ti dé, mi ò fẹ́ rú ẹ̀yà rọ̀bì ọba ọlọ́lá. Àrùn coronavirus yìí lágbára gan, ẹni tó kàn ló lè mọ̀ ló lè rí. Ọlọ́lá wa níbẹ̀ o, ọlọ́lá wa níbẹ̀ tẹ́bí tara wa.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Dákírù Taofiki oore tuntun dé o. Àrùn coronavirus má jẹ́ kó kàn wá, kò mọ ọmọdé kò máa làgbà nílé ayé. Ọlọ́run là wà níbẹ̀ tẹ̀bí tara.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Ya Rabbi, ṣebí wọ́n ló ní ká pè é pé wà jẹ́ wà tá a bá ń pè é sàálìtúkà ya Rabbana Allah. Ambassador bíntín àkíkà ìjọba ń kígbe kàgbélé ẹ̀bẹ̀ là ń bẹ̀ mú tó mú wẹ̀ ẹja ṣe pẹ̀lẹ́. Gbélé ẹ má kó ràn mí, èmi gan ò ní kó ràn ẹ́. Fọwọ́ ẹ lemọ́lemọ́ ìmọ́tótó ṣàgbà àrùn, a ò ní kó kòrónà àmín.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó gbáyé kan, ọlọ́lá wa níbẹ̀ tẹ̀bí tara wa.
Sakiru Abibu mo tún ti dé. Asakiru Abibu mo tún ti dé. Ọlọ́run dákun dábọ̀ má jẹ́ kó pa wá. Àrùn coronavirus táyé pariwo kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o, ẹja ṣe jẹ́jẹ́ màkàtí kún màkàtí kún sọ̀rọ̀ tíjọba ń wí.
Allahumma ya Rabbi ọba ọlọ́lá, àrùn coronavirus tó báyé kan, ọlọ́lá wà níbẹ̀ tẹ̀bí tara wa.
Àsàkírà Aisha ẹni ayé ìfẹ́. Àrùn coronavirus ìtayé pariwo kò nílé agbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Kónílé agbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́ o.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Avoid the social distancing táyé ń sọ.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Àní kò nílé yàgbélé ẹ̀ ká ṣe jẹ́jẹ́ o.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Avoid the handshaking táyé ń pariwo.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Onílé agbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́ o.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Onílé agbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́ o.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Kónílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́ o.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Ká fọwọ́ wa déédéé nítorí ara wa ni.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.
Kéwúgbẹ̀mí ló ń kìlọ̀ kónílé àgbélé o.
Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́. Onílé àgbélé rẹ̀ ká ṣe jẹ́jẹ́.